Because ẹ jẹ́ kó yé wa wípé kò sẹ́ni tó dàgbà tàbí kéré lábẹ́ òfin, ṣùgbọ́n ẹni tó ní upper hand lẹni tó fẹjọ́ sùn. Ṣùgbọ́n ẹ máa wádìí kínníkínní, ẹ dẹ̀ ṣèwádìí yín thoroughly. God bless you, sirs. God bless you, ma. Now, ọpẹ́ mi wá lọ sọ́dọ̀ Madam Elizabeth Ọbánlá. This woman is just too awesome. Madam Ọbánlá, àyàn dánkù ni o, ẹ máa dánkù ni, ẹ ní dẹni àná láéláé. You took it up. Ọmọ ìyá ò lè ṣe jù bẹ́ẹ̀ lọ mà.